Ṣàlàyé, ká ṣàlàyé fún wọn. Ká ṣàlàyé, ká ṣàlàyé fún wọn.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ Ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.
Ọpẹ́ pàtàkì fún Ọlọ́run ọba, òun náà kú lọ́ba àjíkí, ọba àjíkẹ́. Adépa kú àṣekù ọdún, àṣeṣe túnṣe àti ṣọdún tèsí, àtúnṣe tọdún, àtúnṣe tẹ̀mí láṣẹ Ọlọ́run Elédùmarè. Mo ní mo júbà ọba Elédùmarè, ọba lónìí dòní ọlọ́lọ́ ǹdọ́là, ọba mímọ́ tó ń lo mímọ́, tó ń wọ mímọ́, tí ń ṣe mímọ́, tí ń jẹ mímọ́, tó ń lóhun gbogbo lódùlódù. Òun ló jẹ́ kí n sọ pé a kú ayọ̀ ọdún tuntun, Happy New Year! Ẹ ti rí bàbá yìí, bẹ́ẹ̀ náà ni ọdún àyàbò fún gbogbo wa o. Ọdún máa yàbò fún mi, ó máa yàbò fún yín. Adéjọkẹ́ yín náà ni o. A tún ti bẹ̀rẹ̀ nínú ọdún yìí, ọjọ́ kìíní. Àdúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ìwòye èsì àwa náà mà nìyí. Ẹ àdúpẹ́ ìpè Ọlọ́run jẹ́ kí ọdún tuntun kó ṣojú mi, kó ṣojú ẹ̀yin. Aago mélòó la góòlù lọ́dọ̀ yín báyìí? Ká tó di àwòye ọ̀la, àtẹ́pọ̀ ọjọ́ kejì nínú oṣù kínní ọdún 2024. Àdúrà gbogbo tá a ti gbà, Ọlọ́run bẹ Elédùmarè àmúwọlé àṣẹ. Kí wàá ní nǹkan tó yẹ ká gan ṣe? Ẹ jẹ́ ká fọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Àwọn nǹkan kan wà tó yẹ ká tẹ̀lé nípa ọ̀rọ̀ Ọlọ́run tó ti bá wa sọ. Wàhálà lọ sí crossover, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Àdúpẹ́. Kí nìkan tẹ̀yìn kọ kókó àdúrà méje fún ọdún 2024, 12 kan fún oṣù kan, èwo lẹ ti kọ? Ọ̀nà wo lẹ fẹ́ gbé gbà? Ó dáa náà. Mo tún ti bẹ̀rẹ̀ náà ní Adéjọkẹ́ yín lẹ́ẹ̀kan sí i. Mo wà lórí Instagram, mo wà lórí Facebook. Iléeṣẹ́ Kaftan Television náà wà ní orí gbogbo ẹ̀rọ alátagbà pátápátá. Ẹ mọ́ gbàgbé, gbogbo ẹ̀yin tẹ́ fi ìkíni ṣọwọ́ sí wa, èmi náà kí yín padà báyìí. Lólùfẹ́ mi jákèjádò orílẹ̀-èdè àgbáńlá ayé, àfi ọpẹ́ fún Ọlọ́run tó jẹ́ kí n rí yín, kẹ́yìn náà tún rí mi. Èmi ò rí yín, ṣùgbọ́n ẹ̀ ń wò mí. Ẹ ń gbà tẹ́ bá fún mi lésì, màá mọ̀ pé ẹ rí mi pátápátá. Lórílẹ̀‐èdè àgbáńlá ayé, ẹ̀yin tèmi ní Côte d'Ivoire, báwo ni? Benin Republic, gbogbo ìpínlẹ̀ káàkiri orílẹ̀‐èdè Nàìjíríà, báwo ni? Ireland, Dublin, America, London, ẹ ṣé púpọ̀. Ẹ mo dúpẹ́ púpọ̀ fáwọn ìkíni tí ẹ fi ránṣẹ́. Ẹ fẹ́ bọ́ sórí ètò náà nìyẹn lónìí, àkọ́kọ́ ẹ̀ nínú ọdún 2024. Nílé pẹ̀lú mi, ẹ mo fẹ́ máa mú ẹyẹ bọ̀ lápò díẹ̀díẹ̀ kí n tó fojú wọn hàn. Nílé pẹ̀lú mi, mo ní ọ̀kan lára àwọn ìránṣẹ́ Ọlọ́run alààyè lónìí lórí ètò tó yẹ pé a máa bá a tàn mọ́lẹ̀ sáwọn nǹkan kan. Mo béèrè lẹ́ẹ̀kan pé kí làwọn nǹkan tẹ́ ẹ kọ, seven prayer point, 12 prayer point fún ọdún. Ẹ̀hẹ́n, a bá a tàn mọ́lẹ̀ sí àwọn kọ̀ọ̀kan nínú ẹ̀. Ṣùgbọ́n kí n tó fojú wọn hàn yín, ẹ jẹ́ kí n kákọ́ fi eléyìí tóra wa létí. Ẹ̀yin òbí, àwọn òbí, a kú ìgbáradì. Ìgbáradì kínni? JAMB, wọ́n fowó kún owó fọ́ọ̀mù o. Wọ́n ní pé láti sáà yìí lọ, ìpè ẹ níra ní owó péréte tẹ́ ń rà mọ́. Wọ́n ti sọ yẹn fún wa. Mo kàn ní ká kíra wa pé a kú ìgbáradì. Ṣé wàá rí iná òkùnkùn ní tọ́wọ́ wa? Ọlọ́ọ̀bẹ Elédùmarè tán fi àwọn ọmọ ìjíǹkí wa, wọ́n á jẹ́ ká máa rí owó ná, ká máa rí yọ lápò. Àwọn ọmọ yìí náà, iṣu wọn á jiná fún wa jẹ pátápátá. Àwọn á ní pé láti inú oṣù kejì sí kẹta ní fọ́ọ̀mù ó di títà, èyí ó sì ti ìdánwò kan sì wọ́n gbáradì. Ẹ̀yin brothers mi, ṣe ń kàwé? Kò sí excuse pé JAMB JAMB mi o. Ẹ̀yin rẹ gbọ́dọ̀ JAMB JAMB báyìí. Ọ̀dà náà, ẹ má tún á gbàgbé ọ̀rọ̀ tí bàbá wa Adébóyè tó fi ṣọwọ́ ní kọ́dún tó parí níbi praise jam tí wọ́n ṣe. Wọ́n ní ẹ gbàdúrà fáwọn adarí. Gbogbo yín lẹ kọ prayer point yín fún ọdún. Ṣé kankan nu yín tiẹ̀ gba prayer point pé Olúwa, orílẹ̀-èdè Nàìjíríà yìí, jẹ́ kó san mí, jẹ́ kó dùn fún mi, jẹ́ kó ṣe gbá? Mélòó nu yín ló sọ? Akàn pé Olúwa, mo fẹ́ fọkọ, mo fẹ́ fẹ́yàwó, mo fẹ́ bímọ, mo fẹ́ ra mọ́tò, mo fẹ́ ra. Kò sẹ́ni tó gbàdúrà fún olùṣọ́ àgùntàn gan, àbí? Kò sẹ́ni tó gbàdúrà ìrántí wọn, kò sínú prayer point yín.
Ṣùgbọ́n lónìí yìí, wọ́n á ṣe ojú wa sáwọn nǹkan tó yẹ ká ṣe. Bóyá lè mọ̀ wípé ẹ̀yin gan ọba ni, ẹ̀yin gan olùṣọ́ àgùntàn ni, ẹ̀yin gan olùdarí ni, ẹ̀yin gan aládarí ni. Lórí ètò Ká Sálàyé, gbọ́ngbọ́n akànṣe nítòní yìí. Mo dúpẹ́ púpọ̀ fún ìfẹ́ tẹ́ tí ń bá mi lò pọ̀ látìgbà tí mo ti bẹ̀rẹ̀. Ká Sálàyé máa pọ́dún 4 nínú ọdún yìí. À ń bọ́dún rìn ní bẹ́ẹ̀ ni bọ́dún rìn ní ètò Ká Sálàyé. A máa kùn sí tó bá tàkókò. Ṣùgbọ́n ní tòní yìí tí mo tọrọ ajá yín sí ní fẹ́rẹ́fẹ́, ọdún ayọ̀lá yìí ń ṣe o. Ẹ jẹ́ kí n délé agbára kí n wo nǹkan tí wọ́n ní fún wa. Tá a bá padà dé, àlejò mi bàjọ́ máa ṣé kí n pè wọ́n lálejò mi, bàbá mi nínú Olúwa, àjọ kọ́wọ́rìn wọlé sórí ètò Ká Sálàyé. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Yorùbá ló làṣà, Yorùbá ló níṣe. Gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà, àṣà àti ìṣe ọmọlúwàbí wa ló jẹ wá lógún. Torí bọ́kọ̀ rògùn bórọ̀ṣà yóò darí padà sébùté. Tẹnitẹni èkísà ń ta àtàn, bẹ́ẹ̀ sì ni àjòkù ní dùndùndùn kò nílé ó mọ̀rẹ́lé. Ọmọ tó gbàgbé ilé ó sàpò ìyàkọ́, bẹ́ẹ̀ làwọn àgbà wí. Ìkànnì kan gorí afẹ́fẹ́ lórí decoder Star Times. Bàbá pèrè akọni àfidàlálẹ̀ gàràgà. Kaftan TV Yorùbá ni mò ń perí ẹ̀. Ìròyìn àsìkò láì fi gbá kan bọ̀ kan nínú, àwòrán tó mọ́ gaara bí odò kírísítálì, àwọn ètò tó kún fún ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ìròyìn eré ìdárayá, orin àtijọ́ àtàwọn àjá àbálẹ̀ orin ìgbàlódé, eré oníṣe àti sinimá àgbéléwò lóríṣiríṣi, ìtàn ilẹ̀ Yorùbá àtàwọn akọni wa, àwọn ohun ìṣẹ̀ǹbáyé bí a ti ń ṣe nígbà ìwáṣẹ̀, ètò ẹlẹ́sìn jẹ̀sìn àtàwọn ọ̀rọ̀ tó ń lọ láwùjọ wa. Mélòó la fẹ́ kà lẹ́yìn adípèlé lórí ìkànnì Kaftan TV Yorùbá? Àti pòpọ̀ òjìnà òyìnbó lálálá, kódà tọmọdé tàgbà ń kan sára, ń rinlẹ̀ dòdòdò, ó mọ́lẹ̀ bí ojú ọjọ́, ó ń lọ níwájú, àwọn akẹgbẹ́ rẹ̀ wọ́n tẹ̀lé lẹ́yìn. Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ mà káàbọ̀ padà ó sórí ètò Ká Sálàyé. Ká Ṣàlàyé lẹ́tọ̀ fún gbogbo yẹn pátápátá. Fẹ́ ṣàlàyé nǹkan kan lórí ètò lónìí, òun náà ni àlàyé mímú ìpinnu fún ọdún tuntun. Kí ni Ọlọ́run sọ nípa ẹ̀? Bàbá mi tó wà nílé agodo pẹ̀lú mi, gẹ́gẹ́ mo ti sọ, tájọ́ máa yànnàná ọ̀rọ̀ fún ẹ̀yin aráalé, àwọn náà ni wòlíì ẹ̀ ok, yẹ kí n pè ní prophet, tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ mọ̀túnmọ̀ wòlíì, Prophet J.O. Jẹ́gẹ́dẹ́, tí wọ́n jẹ́ ẹni tí Ọlọ́run fi àkóso ìjọ Dynamic Faith Bible Church sí àkàtà wọn pé kán máa mójútó. Àwọn lájọ máa fi ọ̀rọ̀ jomi toro ọ̀rọ̀ lórí ètò Ká Sálàyé lónìí. Ẹ jẹ́ kí n fojú wọn hàn yín ní tààràtàrà. Ẹ bá mi wá nǹkan fìdílé o, tàbí kẹ́ ẹ fìdílé nǹkan lẹ́yìn ètò yìí, láàrin ètò yìí, ilé onílé kankan nínú wa. Ẹ bá ń wá báírò àti Bíbélì sẹ́gbẹ̀ẹ́. Bàbá, ẹ káàbọ̀ sórí ètò Ká Sálàyé.
Ẹ kú iṣẹ́ mà.
Yes sir.
Àlàáfíà Olúwa yóò pẹ̀lú yín.
Àmín.
Ọdún yìí máa dùn.
Àmín.
A máa rí tiwa ṣe.
Àmín.
Àwa ní ṣerú àwọn tó ti ga. Oníkálukú wa yóò rí ògo lórúkọ Jésù.
Àmín. Àmín. Ẹ bá ń káwọn aráalé náà torí à.
Mo kí gbogbo ẹ̀yin tí ẹ lórí ọ̀fẹ́ láti wo ètò yìí. Happy New Year to you all. Ọdún yìí, Ọlọ́run yóò fi ohun rere tẹ́ wa lọ́rùn.
Àmín.
Gbogbo ìdààmú tó wà ní ọdún kò ní jẹ́ tiwa o. Mo kí yẹn kú lé o. God bless you.
Amen. Tó bàbá, afẹ́bẹ̀rẹ̀ náà nìyẹn, àlàyé mímú ìpinnu fún ọdún tuntun. Àná ni wọ́n bí mi. Nígbà tó dàárọ̀ yìí, mo rí i pé gbogbo ọ̀nà mú Bíbélì, báìbù, ìwé pélébé lọ́wọ́ tá fi ń kọ ìpinnu. Ǹjẹ́ kí nìkan tí a lè ṣàlàyé nípa ìpinnu ọdún tá a bọ́ sí àbí ọdún tá a ti ṣe sẹ́yìn?
Ẹ ṣé, wàá dúpẹ́. Ohun tí à ń pè ní ìpinnu, ó jẹ́ nǹkan tó lágbára. Tí èèyàn ò bá, ẹni tí kò ní ìpinnu kò ní ọjọ́ ọ̀la. Torí tí èèyàn bá ní ìpinnu, tó bá déwájú mọ́ ẹ pé, ah, ó yá, gbẹ́rù yìí, tí ò bá pinnu pé mi ò ní gbé, bá tí ò ti pinnu yẹn á gbé. Wọ́n dá pé ó ní ìpinnu pé, ah, ẹrù yìí o, èmi ò ní bá wọn fọwọ́ kan o, màá máa lọ́n lọ tèmi ni o. Ó ti pinnu ní pé mi ò ní bá wọn gbé. So ìpinnu ènìyàn òun ló jẹ́ àṣeyọrí fún ọ̀la. So téèyàn bá wá nípinnu ibi tó ń lọ lọ́la, ó ṣeé ṣe kó ṣiṣẹ́ oníṣẹ́.
Ọ̀pọ̀lọpọ̀ ló ní àyànmọ́ tó dáa, ṣùgbọ́n wọn ò ní ìpinnu lórí iṣẹ́ yẹn. Dáṣọ tó yẹ pé ọ̀pọ̀lọpọ̀ nígbà tó dénú àjò ayé, ó bẹ̀rẹ̀ sí ní ṣe oníṣẹ́, ó kúrò lójú ọ̀nà tiẹ̀ torí pé kò ní ìpinnu ní ojú ọ̀nà tó rìn. Ìwé Ẹ́sọ́dì 33 verse 13, Mósè ní, "Olúwa, tí mo bá rí oore ọ̀fẹ́ ní ojú rẹ, fi ọ̀nà ẹ hàn mí, because mi ò fẹ́ rìn ní ọ̀nà tèmi, mo fẹ́ rìn ní ọ̀nà Ọlọ́run."
Tó ẹ̀yà ara lé, ọdún 2024 yìí, prayer point tẹ́ ẹ kọ fún oṣù kọ̀ọ̀kan, fún ọjọ́ kọ̀ọ̀kan, ta lẹ fi ṣáájú nínú ẹ̀? Ẹ jẹ́ ká tẹ̀síwájú báyìí. Ǹjẹ́ ìpinnu tá à ń sọ yìí, ó ní í ṣe pẹ̀lú pé èèyàn nìkan ló máa ṣèpinnu ni, àbí ó gbọ́dọ̀ ṣèpinnu pẹ̀lú ìjọ, àbí ó gbọ́dọ̀ ṣèpinnu pẹ̀lú orílẹ̀-èdè?
No, ìpinnu jẹ́ fún ẹnìkan, kì í ṣe nǹkan gbogbo ènìyàn. Mo pinnu láti wá sórí ètò yìí sìn. Àwọn ibi ọ̀pọ̀lọpọ̀ ibi tó yẹ kí ìwà mi lè wà mẹ́bí kó mo ti pinnu pé mo gbọ́dọ̀ wà lórí ètò yìí. That's ìpinnu nìyẹn. Ẹnìkan ló ń pinnu.
Ló ń pinnu.
Wọ́n yín ẹ lè bá mi pinnu, mi ò lè bá yín pinnu. Èmi ni mo lè pinnu fúnra mi pé nǹkan báyìí ni mo fẹ́ ṣe. So ìpinnu jẹ́ ti ìrìn àjò ẹnìkan ṣoṣo pẹ̀lú Ọlọ́run àti tó fẹ́ dà láyé.
Tó bá jẹ́ nípa torílẹ̀-èdè nǹkan tó gbé orílẹ̀-èdè náà ló máa sọ pé àwọn ṣe ètò, ṣé a lè sọ pé ètò àti ìpinnu bákan náà ló ṣe jẹ́?
Ọ̀pọ̀lọpọ̀ ìpinnu orílẹ̀-èdè kì í ṣe ìpinnu, because tó bá dágbede méjì, tó bá ti rí nǹkan tó yé, wọ́n máa padà, wọn ò ní lè tẹ̀síwájú mọ́, because kì í ṣe ìpinnu tí wọ́n ní pẹ̀lú Ọlọ́run.
Ẹ bá tàn wọ́n lẹ̀ síbẹ̀ yẹn díẹ̀. Kì í ṣe ìpinnu tí orílẹ̀-èdè ní pẹ̀lú Ọlọ́run.
Fine. Ọ̀pọ̀lọpọ̀ yẹn ló pinnu, ah, 2024 yìí, mi ní jalè mọ́, mi ò ní parọ́ mọ́. Ó ti pinnu ní 31st o, ṣùgbọ́n kó tó di oṣù kan, á change, torí pé ó kàn pinnu lórí ahọ́n ni, kò pinnu láti inú ọkàn wa. Bẹ́ẹ̀ ni lórílẹ̀‐èdè wọ́n á ti pinnu nǹkan báyìí la máa ṣe, at the end of the day pé n ò ní lè ṣe, nítorí pé ìpinnu yẹn kò sí Ọlọ́run nínú.
Kò sí Ọlọ́run níbẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú díẹ̀ nípa ọ̀rọ̀ ìpinnu náà la fẹ́ sọ̀rọ̀ lé lórí. Ǹjẹ́ gẹ́gẹ́ bí nǹkan tí a kà nínú Bíbélì, wọ́n ní pé ọdọọdún ní àkókò ọdún, àwọn ọba máa ń lọ sí ojú ogun. Ǹjẹ́ a lè sọ pé ìpinnu yìí àti ojú ogun tí Bíbélì yànnà náà sílẹ̀ ó dọ́gba? Tí ò bá dẹ̀ dọ́gba, ẹ bá a tàn mọ́lẹ̀ sí.
Ìpinnu tí àwọn ọba máa, àwa náà ṣẹ̀ṣẹ̀ dé náà ní báyìí látòrí òkè báyìí. Ìpinnu tí àwọn máa ní pòkè láti lọ túra mú, because tá a bá ń sọ nípa ìpinnu, number one, ìpinnu láti wá ojú Ọlọ́run. So pé àwọn bá lọ sójú ogun yẹn, wọ́n lọ túra, wọ́n lọ tú àdúrà gbà, wọ́n lọ renew power wọn pé wọ́n ti lu eléyìí tó wà lọ́wọ́. So láti wá ojú Olúwa, gbogbo ẹni tó bá dẹ̀ fẹ́ débi tó ń lọ ló gbọ́dọ̀ ní ìpinnu àkọ́kọ́ láti wá ojú Olúwa. Èyàn ò lè rìn ìrìn àjò pé mo pinnu láì Ọlọ́run ní àkọ́kọ́. Àní Mósè ó ní, "Olúwa, bí mo bá rí orí ọ̀fẹ́ ní ojú rẹ, fi ọ̀nà rẹ hàn mí kí n lè rí bẹ́ẹ̀." So ìpinnu àkọ́kọ́ láti wá ojú Olúwa. Olúwa, kí ni ìfẹ́ rẹ? Kí ló fẹ́ kí n ṣe? Ọ̀nà wo ló fẹ́ kí n tọ̀? So bí èèyàn bá dẹ̀ ti tọ̀ ọ̀nà tó yẹ kó tọ̀, ọ̀nà Ọlọ́run ló máa rìn, torí pé kò pinnu láti mọ ọ̀nà Ọlọ́run fún ìgbé ayé. So number one ni pé ìpinnu láti mọ ojú Olúwa Ọlọ́run ní àkọ́kọ́. Ọlọ́run ló jẹ́ ká rí ọdún yìí. Bí ò bá sọ Ọlọ́run, ta ló fẹ́ rí ọdún yìí? Kò ló pa àìmọye èèyàn lọ́jọ́ sí, ó tún dá wọn kan sí orílẹ̀-èdè wa. Kò ní pé ẹnìkan ti kú o, Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. So number one ni pé a gbọ́dọ̀ ní ìpinnu láti kọ́kọ́ wá ojú Olúwa. Ojú Olúwa làwọn bá lọ wá. Kí ni yóò ṣẹlẹ̀? Ok, irú àwa ń sin ajẹ́ wòlíì. Olúwa sọ fún wa pé ohun tó máa ṣẹlẹ̀ lọ́dún tó ń bọ̀ lélẹ́yìí o. Àdẹ̀sọ fáwọn èèyàn, àwọn èèyàn ti gbé pé ọdún yìí o, aláti gbà. If tó bá fẹ́ come, tó bá fẹ́ close down, yà wojú Olúwa o, yà nípò láti mọ Ọlọ́run, torí ọ̀pọ̀lọpọ̀ ló máa close down lọ́dún yìí. Kì í ṣe pé tí ò bá nípò láti wojú Olúwa.
Close down kí ni? Ṣé ilé ìtajà ni àbí àwọn àyẹ̀ fẹ́ mọ̀ pé close down ilé ìtajà ni, ilé ìjọsìn ni o, àbí ìgbéyàwó ni o, àpèwò ni?
Kò síbi ọ̀rọ̀ close down yìí, kò síbi tí ò ti ní jẹyọ bẹ́ẹ̀ yóò bá rí ní ọ̀nà Ọlọ́run. Torí ọdún táwọn ará wọ̀ tí ò ní jẹ́ àkọ́kọ́ yìí, ọdún yẹn bí ó ti kún fún ohun tó dára tó ló kún fún aburú. That's why èèyàn gbọ́dọ̀ ní ìpinnu láti bá Ọlọ́run rìn. So ìrìn àjò àkọ́kọ́, wà kọ́kọ́ wá Ọlọ́run. Ìwé Òwe ní ọgbọ́n ń bẹ ní ọwọ́ ọlọ́gbọ́n. Bẹ́ẹ̀ yóò bá dẹ̀ wá Olúwa kó ní ọgbọ́n láti ìrìn àjò yìí, ó ṣeé ṣe kó má lè rìn dé làjì kó tó lọ.
Kó tó kùnà.
Bẹ́ẹ̀ ni.
Wọ́n lè jẹ́ ẹ wá jẹ́ kí àwọ̀ àwọn ọ̀nà wo lèèyàn lè gbà láti wá ojú Ọlọ́run?
Ẹ ṣe mà. Number two, ìpinnu láti sin Ọlọ́run nínú ọdún tuntun.
Tó bá wá ojú Ọlọ́run, kó tún sin Ọlọ́run.
A gbọ́dọ̀ sin Ọlọ́run.
Ohun tó ní ká wá ṣe ni pé ká sìn. Ẹni pé ọ̀pọ̀lọpọ̀ ráyè láti sin Ọlọ́run mọ́.
Ẹ̀yin náà, àwọn ìránṣẹ́ lọ́nà náà sọ wọ́n níbi tí ò lè lọ, ẹ̀kọ́ ẹ fowó yín ràn wá lọ.
Ẹ̀yin lẹ sọ, Yẹmi kọ́ ló sọ bẹ́ẹ̀.
Àwọn ìránṣẹ́ Ọlọ́run sọ.
Ibi tó lè lọ, fi orí wọn rán ọ lọ. Ok, owó yẹn ló máa wá ṣiṣẹ́. Ẹni tó wà lówó yẹ, irú ìgbé ayé wo ló máa gbé? Ó lè máa ṣe tó wà fún káàkiri, àbí?
N tó ń sọ fún Nǹkan tá à ń gbọ́ nìyẹn.
Inú ẹ̀yin lẹ sọ fẹ́mi. Èmi náà bí àmì
Àwọn tá à ń gbọ́ alápá ìránṣẹ́ Ọlọ́run sọ pé where your money cannot go, where you cannot go, send your money, we will do the work for you.
Ó wá òkè, bóyá fẹ́ lọ bóyá lọ evangelist nílùú òkè àbí nínú igbó kan, owó yà dẹ̀ lọ́bẹ̀, ó wà òkè bọ̀.
Nǹkan gbọ́ tó ń sọ nìyẹn.
Nǹkan náà ṣe pé ẹni tó fẹ́ send nǹkan yẹn náà, ó gbọ́dọ̀ sin Ọlọ́run. Ṣe rí ọdún yìí, èèyàn gbọ́dọ̀ ní ìpín láti sin Ọlọ́run rẹ. Gbogbo ayé ló wọ̀n wá báyìí. Eléyìí ti kọjá màá ṣe tó wù mí. Ìrìn àjò ọdún yìí, èèyàn gbọ́dọ̀ nípinnu màá sọ. Ẹnìkan bí mi léèrè ní ibì kan láìpẹ́ pé sà, kí la fẹ́ fi dá ọmọ ìjọ mọ̀ pé tá bá pèèyàn ní ọmọ ìjọ, pé ní ah, lágbájá yìí, ọmọ ìjọ yìí ni. Mo ní kì í ṣe owó o. Mo ní nǹkan méjì. Number one, ẹni tẹ́ ẹ pè lọ́mọ ìjọ, ẹ sọ lọ Bible study, ẹ̀kọ́ Bíbélì ní ìrọ̀lẹ́. Mo ní ẹni tẹ́ ẹ sọ pé ó ń lọ sí, ó náwó yẹ, ẹsẹ̀ ẹ ti pàdé ní Sunday school class rí?
Ah.
Mo ní nǹkan méjì.
Ibi méjì tó ṣòro láti ráwọn èèyàn jù nìyẹn.
Sá ibẹ̀ láti gbọ́dọ̀ dọ́mọ jọmọ, because ẹni tó bá ti kùn láti gbọ́ ọ̀rọ̀ Ọlọ́run, ní tó bá wù ló máa ṣe. So ìpinnu tí ò sí ọ̀rọ̀ Ọlọ́run nínú ẹ̀, èyí máa ṣe tó wù. So ẹni tó sọ pé eléyìí ọmọ Ọlọ́run ni, ẹ̀já béèrè wo ẹ̀kọ́ wo ló ń kọ́ ẹ ní Bible study, Sunday school kò sí mẹ́, ó dẹ̀ lóun ọmọ Ọlọ́run, ẹ̀já wádìí ẹ̀ sọ́wọ́ ẹ̀, owó máa tán jọ kan. So ìpinnu láti sin Ọlọ́run pẹ̀lú gbogbo ọkàn, pẹ̀lú gbogbo ayé wa, torí ìbéèrè tẹ ìbéèrè jẹ́ ìbéèrè kan tó ní agbára. Àwọn tó bá dẹ̀ gbọ́ tán bá rí mú, wọ́n máa jèrè ọdún yìí. Òyìnbó kan sọ pé your determination today will lead to success tomorrow. How many determine? Mi ní ṣe kinní mọ́, mi ò ní jẹ́ kinní mọ́, ẹ mi ò ní rìnrìn mọ́. At the end of the day, ẹ tún padà rí pé ìbẹ̀lẹ̀ tí máa padà bá, torí pé ìpinnu rẹ̀ kò bá Ọlọ́run. Ó ní okòó tí èèyàn bá ti ń ṣe tí ò bá ti sí Ọlọ́run bẹ́ẹ̀, ó ní asán ni. Ó tètè jí láàárọ̀, ó lọ síbi iṣẹ́, Psalm 127, ó tún pẹ́ síwọ́. At the end of the day, ó tún jẹ oúnjẹ ìkáàánú, because ohun tó ń ṣe yẹ Ọlọ́run gangan nípinnu bó a máa ń dà á. Ìgbà tí nǹkan bá ń jó wa lára, tá a bá nílò nǹkan, àìsà àìmọye prayer request táwọn èèyàn kọ lóru mọ́jú èní, àìsà ẹjọ́ tọjọ́ 3 lé ní ẹ. Ìgbà tí nǹkan bá ń jó wa lára, ìgbà yẹn la máa mọ ohun tó yẹ ká ṣe. So pẹ̀lú ìpinnu, à ń láti sin Ọlọ́run. Another one, ìpinnu láti wúlò fún Ọlọ́run, ìyẹn tó wà important.
Àwọn àgbàlàwo apá abolo ẹ̀kẹ́ ti wúlò fọlọ́run?
Ìkan eléyìí tí mò ń ṣe ń sìn, mò ń wúlò fún Ọlọ́run. Eléyìí tẹ̀ ń ṣe ń sìn, ìwúlò fún Ọlọ́run ni. Àwọn kan àmọ́ àwọn tó máa gbọ́ rẹ̀ tó máa change ayé wọn, because ọ̀rọ̀ Ọlọ́run nìkan ló ń change ayé yẹn. Mo lè advice nǹkan tó burú sí i, ṣùgbọ́n tó bá yẹ pọ̀ ọ̀rọ̀ Ọlọ́run, ó máa ń gún ní dé pinpin ọkàn. A gbọ́dọ̀ wúlò fún Ọlọ́run nínú ohun gbogbo, nípasẹ̀ sin Ọlọ́run, títọ́jú àwọn ènìyàn, ṣíṣàánú, jíjẹ́ olóòótọ́. Program kan tí mo ti ń bọ̀, mo ní tó bá fẹ́ kínú ẹ dùn, múnú ẹnìkan dùn. Ó fẹ́ kínú ẹ dùn, ó dẹ̀ múnú èèyàn dùn. Olúwa rántí mi, sọ rántí ẹnìkan. Ah, Olúwa rántí mi, rántí mi. Nígbà tí a máa dénú ìwé Ẹ́sítérì orí 6, wọ́n ní ọba kò lè sùn lọ́jọ́ kan. Ó ní ìwé ìrántí wa, ìpinnu tá à ń sọ nípa rẹ̀, ó ní ìrántí nínú o. Ẹgbẹ́ ìwé ìrántí wa, wọ́n dẹ̀ yẹ wọ́n ní ọkùnrin kan, wọ́n dé káyè, ó ṣe báyìí fọba kíníkan kíníkan. Ọba wa béèrè pé kí la ṣe fún? Lóòótọ́ iyì ẹ bọ́ sọ́wọ́ ọ̀tá, ṣùgbọ́n ìrántí wà. Gbogbo tí ènìyàn ń ṣe ṣe pé tí ayé bá parí abala sọ́dọ̀ Ọlọ́run, ìwé náà máa gbé jáde pé bó ṣe. So ìrìn àjò táàrin náà ẹ̀sà ìrántí wà nínú ẹ̀. So téèyàn bá dìtà mi ò ti sọ pé Olúwa, nǹkan báyìí ni màá ṣe, wọ́n ti bẹ kọ́lẹ̀, wọ́n máa padà rántí. Ṣe bó jẹ́jẹ́ ń jọ́rò tó sọ̀kalà, ó wúlò fọlọ́run.
Lọ́dọọdún.
Bẹ́ẹ̀ni, ẹlòmíín lọ church, at the end of the day, tí wọ́n bá wọnú ìwé church yẹ, wọ́n lè má bà pò wá rárá. Ó dẹ̀ lọ church, ṣùgbọ́n nínú àkọsílẹ̀ Ọlọ́run fúnra rẹ̀, wọ́n ní kò wá church rárá.
Ìbá ọ̀nà wo nìyẹn fi lè wáyé?
Ẹ ṣe mà, kí la fẹ́ ṣe fún Mr and Mrs Ọlọ́run ò jọ mi lójú báyìí? Ṣe ń gbọ́ nǹkan tí mo sọ? Kí ni mo pè é?
Gbọ́. Ọlọ́run ò jọ mí lójú.
Mr and Mrs Ọlọ́run ò jọ mí lójú.
Ẹnu géètì náà ti ń ṣèpàdé.
Ẹ mọ̀, ìyẹn tó fọ́ ni wọ́n pe sáfìsì láago 9 dé láago 11.
Ohun pásítọ̀ ló fẹ́ gbọ́ àbọ̀hún prophet.
Ṣé ó wá ṣọ́ọ̀ṣì? Ṣẹ́ni ẹ wá ṣọ́ọ̀ṣì náà àkọsílẹ̀ áńgẹ́lì aago 9 ti kọjá lọ, tó máa padà wá láago 11 ni. So ọ̀pọ̀lọpọ̀ wa kàn sí lọ́hùn pé ṣèbọ́ lọ́hùn ni ẹ̀sà Ọlọ́run kọ́ ó jù bẹ́ẹ̀ lọ o. So a gbọ́dọ̀ wúlò fún Ọlọ́run nínú ìrìn àjò ayé wa, ìgbé ayé wa, ìwọṣọ wa, ìmúra wa, ìjẹun wa, ẹ̀sà nínú àdúrà. A gbọ́dọ̀ dá dúró. Àwọn kan wà lẹ́gbẹ̀ẹ́ wa, wọ́n nílò wa. A gbọ́dọ̀ fi ìfẹ́ hàn sí wọn gẹ́gẹ́ bíi pé àwa mọ Ọlọ́run. Mo bẹ̀rẹ̀ ẹ̀sà nínú àwọn tó ń wò mí, èèyàn mélòó lẹ múnú ẹ̀dùn lọ́dún yìí ní ẹnu Christmas tàbí New Year? Kò kàn wá. Àwọn kan ò dẹ̀ róúnjẹ jẹ o, ebi dẹ̀ pa àwọn kan lọ́dún yẹn o, wọn ò lè jẹ. Sígbà ẹlòmíì ilé míì, ó ń fi omi jẹ̀bà. Àwọn kan dẹ̀ wà tán dóúnjẹ nù.
Ẹ ṣe à ń tán fomi jẹ̀bà ẹ má bínú o. Ọ̀pọ̀lọpọ̀ ní ká má tó àṣírí ara wọn síta, pé kàn má sọ fún yàn, Ọlọ́run á pèsè wọn wojú Ọlọ́run, wọ́n lè má sọ fáwọn èèyàn káyọ̀ dẹ̀ má mọ̀ pọ́n ni.
Ẹ nínú òye tìtọ̀dọ̀ yín, ṣùgbọ́n sáà ibi tèmi wà yẹn, ṣé mi mo ṣe wà mẹ́sìn, ṣé mi ò ní mọ àwọn kan tó kù díẹ̀ káàtó fún láìsí pọ́n bíi lọ́wọ́ mi? A lè máa sọ yìí lórí afẹ́fẹ́. Ṣé mọ̀, kò sí bá a ṣe ní mọ̀ pé àwọn èèyàn báyìí, nǹkan báyìí ṣe wọ́n. So gbogbo ọ̀nà tá a gbọ́dọ̀ fi wúlò fún, àti nínú ara o àti nínú ẹ̀mí, gbígbàdúrà fún ara wa. Irú program Iṣẹ́ Olúwa, má jẹ́ kí program Adéjọkẹ́ kú o, ìwúlò fún Ọlọ́run náà níbẹ̀ nípa program má jẹ́ kókó. Ẹ sà, a gbọ́dọ̀ níbi kan tá a ti ràn wá lọ́wọ́ láti mú ní Ọlọ́run dùn pé òun ò sí mistake láti dá wa.
Ẹ bá tẹ̀síwájú. Lára ìpinnu náà ní gbogbo ẹ̀.
Ìpinnu ni another one, number 4, ìpinnu láti tẹra mọ́ iṣẹ́.
Iṣẹ́ ìránṣẹ́ àbí iṣẹ́ ẹ̀sìn?
Ó pin ẹ sà, wọ́n ní owó tí a kò bá fẹ́ kó parun, a máa ń fi hàn ọmọ ni. Ẹlòmíì òkè tẹra mọ́ iṣẹ́, jẹ́ ká kọ́ mọ́ ní inú ara, ká wá gbé wá sínú ẹ̀mí. Inú iṣẹ́, ó ní ṣọ́ọ̀bù, kò tí ì kún láago 10.
Mẹ́wàá àárọ̀.
10 àárọ̀. Ó dẹ̀ ní kọ́sọ̀ màmá wa, wọ́n ti wá, wọ́n ti lọ o. At the end of the day, a ní ó sùn bọ̀ lọ, kó tún jí bọ̀ lọ, kó lọ́lọ́run kò sí, kò tẹra mọ́. A gbọ́dọ̀ pinnu láti tara mọ́ iṣẹ́ ọwọ́ wa. Iṣẹ́ Olúwa gbélé wa lọ́pẹ́ ká máa ṣe, tẹra mọ́. Àwọn èèyàn kan ṣiṣẹ́ yẹ, ayé wọn dá. So tí wọn náà bá pinnu láti tẹra mọ́ pé lọ́dún yìí mi ọmọọṣẹ́ kò ní ṣáájú mi dé ṣọ́ọ̀bù, ọ̀gá kò ní ṣáájú mi dé ẹ̀sà, ọ̀gá kò ní létí dé ṣáájú mi ẹ̀sà, ọ̀pọ̀ náà tẹra mọ́. Àdùnkíá là ń ṣe sá. Ohun téèyàn ò bá dẹ̀ tẹra mọ́ kì í tọ́jọ́. Iṣẹ́ Olúwa gbọ́dọ̀ tẹra mọ́ ní àkókò àdúrà, àkókò yẹ ká gbààwẹ̀, àkókò yẹ ká ka ọ̀rọ̀ Ọlọ́run. Lọ́dún yìí a gbọ́dọ̀ tẹra mọ́. Ohun tí Olúwa ń wí nìyẹn. Àwa wí lè lómi máa sọ ẹ Nàìjíríà ò dáa kíní kan tá a sọ bẹ́ẹ̀. Nàìjíríà ò dáa, àwọn èèyàn ń kọ́lé o, wọ́n ra mọ́tò, wọ́n ṣoríire o, ayé wọn dáa. Bí kọ́kọ́ gbàdúrà pé áńgẹ́lì tó ń pín orílẹ̀-èdè máa bọ̀ lọ́dọ̀ mi.
Ẹ̀hún gbọ́ tẹ́ wọn lọ́rùn kan lọ gbà lókè òkun.
Fine, ṣùgbọ́n ọ̀rọ̀ wà nílùú yìí, àwa náà ń lo òkè òkun àdẹ̀ǹdẹ̀ sọ̀rọ̀ sí nílùú yìí ni. Ẹni tó ní à Nàìjíríà yóò da ẹ̀sà ẹbí léèrè, ṣé ẹni tí ò tó lọ́jọ́ orí ṣe kò sóríire? Ṣùgbọ́n gbà tí ò tẹra mọ́ ẹjọ́ ó lè lọ́jọ́ kó sì lè bẹ́ẹ̀ bá kò máa tó kò tẹra. A gbọ́dọ̀ pinnu láti tẹra mọ́ iṣẹ́ tí Ọlọ́run gbélé wa lọ́wọ́. A gbọ́dọ̀ tẹra mọ́ láti sin Ọlọ́run because Ọlọ́run fẹ́ ká sin òun lọ́dún yìí. A gbọ́dọ̀ wá àyè, a gbọ́dọ̀ wá ojú Olúwa láti sìn. Màmá, ọdún yìí dáa, ṣùgbọ́n tó wà ní ẹ̀lẹ́.
Tó ẹ̀yà ara ilé, ẹ̀ ti gbọ́, wọ́n ti kàn ti yan ọ̀nà mẹ́rin fún wa báyìí.
Mẹ́rin, ẹ̀.
Ẹ̀ṣẹ́ ti kọ́ sílẹ̀ fúnra ara yín. Ìtorí lórí ètò Ká Sálàyé, a gbọ́dọ̀ máa ṣàlàyé ọ̀rọ̀ fúnra wa. Wọ́n ní pé when you fail to plan, you already plan to fail. Èní lọ́jọ́ kìíní, a gbọ́dọ̀ sọ fúnra bá a ṣe lè ṣe àṣeyọrí nínú ọdún yìí. Ẹ jẹ́ ká rí lágbára káwọn nǹkan tán ní fún wa ńbẹ̀. Tá a bá padà dé, ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Bàbá mi ṣì wà ní agbára pẹ̀lú mi. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀.
Yorùbá kan, orísun kan, ayẹyẹ kan, Ifẹ̀ Oòyè, Ifẹ̀.
Òòdáyé ibi ojúmọ́ ti mọ́ kárí ayé, kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òye, kò ga kò bẹ̀rẹ̀ ni wọ́n ń kí wọn nílẹ̀ òòdáyé. Ilé Ifẹ̀, ilẹ̀ Oòduà. Adé Àrè, ìtàn ohun ìṣẹ̀ǹbáyé ọdún ọlọ́jọ́. It is massive, intriguing rituals and sacrifice, drama, eulogy, reverence, Ọlọ́jọ́, the dawn and the dusk. Ó ń bọ̀ lórí ìkànnì Kaftan TV Yorùbá. Ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀ jọ. Torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ bàbá ṣì wà lágodo pẹ̀lú mi nínú àwọn ìpinnu tí à ń sọ pé kó yẹ kéèyàn ṣe. Ó gbọ́dọ̀ wúlò fúnra ẹ̀, gbọ́dọ̀ wúlò fọlọ́run, gbọ́dọ̀ wúlò fún agbègbè ẹ̀. Mo summarize point mẹ́rin tí wọ́n ti fún wa, ó nìyẹn o. Ẹ jẹ́ ká wá tẹ̀síwájú. Bàbá, èwo ni àwọn ètò tún tẹ̀lé?
Number 5, ìpinnu láti gbé nǹkan ńlá ṣe nínú ọdún tuntun.
Àwọn nǹkan ńlá yẹn, bá wa yànnà náà, ẹ bá pé bóyá méjì àbí mẹ́ta, ẹ jẹ́ káwọn ará ilé mọ̀.
Pé ká ṣe kí ni?
Ká sọ bíi mẹ́ta gbé nǹkan ńlá ṣe.
Ìpinnu láti gbé Má wo ara rẹ bẹni lásán, ara ń bẹ nínú ẹ. Mi fẹ́ ká sọ ìbò lọ́pọ̀ lórí afẹ́fẹ́. Má wo ara rẹ, ìwọ náà gbọ́dọ̀ lè gbé nǹkan kan ṣe lọ́dún yìí. Ẹgbẹ́ mi ń ṣe rere, ìwé mi náà fẹ́ ṣe rere. Oríkórí nìyẹn o. Àwọn tá a jọ bẹ̀rẹ̀, wọ́n ti lọ sí ibo ni wọ́n wà wà tán lọ. Ìwọ ń sùn, àbò ńlála, àbò rojọ́ kiri. Ìyẹn gbọ́dọ̀ pinnu láti gbé nǹkan ńlá ṣe. Kì í ṣe gbogbo ẹ̀ làjẹ tán lọ́dún yìí. Ìwọ náà gbọ́dọ̀ dù láti kọ́lé, láti ní mọ́tò. Ẹ̀sà sílẹ̀ kọ̀ọ̀kan tó ń rí yẹ, ó ra mọ́tò dẹ̀ ra lẹ̀ o, tó bá pinnu pẹ̀lú ẹ̀. Ẹ̀sà ọ̀pọ̀ mo sọ pé nìkan, àwọn kan wà lórí fóònù yẹn tó yẹ pé ẹ kò delete dànù, wọn láǹfààní kan tó láti ṣe fún ẹ. Ọdún yìí, èèyàn wà lórí fóònù, ó kàn jẹ́ kí fóònù yẹn kó kàn kún rẹ́rẹ́, kò ní kankan. Mo máa bá dé, mo máa bọ̀rọ̀, mo máa sọ̀rọ̀ débẹ̀ ń sìn. So oníkálukú wa náà tá à ń wò wá yìí, a gbọ́dọ̀ gbé nǹkan kan ṣe lọ́dún yìí. So bá tó sì wà láyé, tọ́nà dẹ̀ sì wà, ó gbọ́dọ̀ gbé nǹkan ńlá ṣe. Dá ńlá sọ́lọ́run lọ́rùn, jẹ́ olóòótọ́ sọ́lọ́run. Wà wá rí i pé ntọ́lọ̀ máa ṣe fún ẹ lọ́dún yìí, ó máa lágbára. Ẹ sà, bí èèyàn bá dẹ̀ máa gbé nǹkan ńlá ṣe, ó máa yí èrò inú ẹ padà o. Èrò wa ń gbà míì, ó ń pa wá o. A ń láti yí èrò inú wa padà ká lè ṣe nǹkan ńlá. Wọ́n wá pé ẹ abọ́ọ̀lù ayé mi ṣe rí abọ́ òkè ẹ kí ni mo kẹ̀kẹ́ wọ́n ètì mi, wọ́n ò like mi. Ẹ sà, ayé tí ń sọ yẹn mọ́ ni. And you prove yourself, you are a human being. Ẹ àṣà adé gẹ́gẹ́ bí olórí àlùfáà ènìyàn ọ̀tọ̀, gbégbèsè ìpinnu ní máa rewó jọ, máa dáwó. Bó o lè máa lọ sí báńkì ojoojúmọ́, máa dájọ́ kóṣù tó parí. Bó ń dá 1,000 lójoojúmọ́, àbóyè kan tí parí oṣù, ó máa lóye tó máa kàn tó kó yẹn náà, bóyá lẹ́ẹ̀kan náà fi deposit ni kó tó mọ̀, àánú ti dé. Ohun tí èèyàn bá nílànà máa ń darapọ̀ mọ́ láti sọ di là. So a gbọ́dọ̀, ìyẹn gbọ́dọ̀ gbé nǹkan ṣe. Àwọn ọmọ yẹn gbọ́dọ̀ kàwé, ìyípadà gbọ́dọ̀ dé. So ìyípadà ló bẹ̀ láti ọ̀dọ̀ wa fúnra wa. Bọ́n mo sùn mojí bọ́lá kú, ó lè ní problem o. Ẹ́ àdúrà dáa, ṣáàdà ló máa bẹ ṣe, àbí kí wọ́n kó ṣe kí ni, kó dìde kó gbàdúrà. Ó ní tí ò bá ṣe kò yẹ kó jẹun.
Tó.
Sísá Adéjọkẹ́, mo sọ díẹ̀ ní.
Bẹ́ẹ̀ ni, ẹni tí ò yẹ kó, ẹni tí ò bá ti ṣiṣẹ́, wọ́n ní alápá má ṣiṣẹ́ kò ní rówó jẹun. Ìrókò tó bá gbàbọ̀dè kò ní réwé bora. Ẹ má gbàbọ̀dè tira yín nínú ọdún yìí o. Kì í ṣe páńpọ̀ gèdè lórí ètò Ká Sálàyé. Wọ́n ní kẹ́ ẹ ṣiṣẹ́. Ọ̀pọ̀lọpọ̀ náà ló ń ṣiṣẹ́. Ibo la fẹ́ fi ààyè ìbùkún Ọlọ́run sí nínú iṣẹ́ tá à ń ṣe?
Bóyá torí Ẹ̀gbọ́, bóyá torí pa wà lórí afẹ́fẹ́, ẹni tó ń ṣiṣẹ́ mà, ẹ má bínú eléyìí o, Ọ̀pọ̀lọpọ̀ bí wọ́n ṣe interpret ẹ̀ ọ̀tọ̀ọ̀tọ̀, but èmi, this is my 34 years nínú iṣẹ́ Olúwa.
Torí ọ̀pọ̀lọpọ̀ ń ṣiṣẹ́ tó tọ̀.
Bí mi ṣe now, òun ṣiṣẹ́, òun rí ₦1,000, ó ní ẹ́ lára láti san ìdá mẹ́wàá ₦100, ó dẹ̀ ní Olúwa bùkún mi, ó dẹ̀ ti jólè. Ọlọ́run ń ṣọlẹ̀ o. Mi mọ̀ bọ́ ní kálukú ṣe interpret ẹ̀, bọ́ báwa ṣe ń ṣe ń tiwa nìyẹn. Ẹ sà, bẹ́ẹ̀ bá fún mi ní 1,000 jókòó yìí, màá yọ ₦100 because mo mọ̀ pé ₦100 tí mo yọ yẹ Ọlọ́run tí mo sọ. Ẹ sà, ọ̀pọ̀lọpọ̀ pé tá a bá ṣe fọlọ́run, Ọlọ́run tó fẹ́ fi máa fún wa ní nǹkan mi ni. Ẹni tó yẹ pé àwọn pásọ̀ ló máa ná, pásọ̀ ò ní ìyá ń jẹ́ ń sìn. Oníkálukú pásọ̀ gan ẹ ó pàdé wọn ta kọ́ mọ̀ pé ìyà ò jẹ wọ́n, àwọn gan ò sùn, àwọn gan gbàdúrà, àwọn dẹ̀ tún dìde láti sáà. A gbọ́dọ̀ dáhùn sọ wípé èrò inú wa gbọ́dọ̀ yí padà. Bàbá fẹ́ dìde lọ́dún yìí o, a gbọ́dọ̀ yí Ọlọ́run bùkún èèyàn, ṣùgbọ́n fún àwọn olóòótọ́ ènìyàn yóò wá jẹ Ọlọ́run ní olè. Ẹ̀yìn ti jà mí lólè o, màá dẹ̀ fi yín ré. Ó dẹ̀ sí Ọlọ́run máa wọ̀ ẹ́ náà ni. Owó àlẹ́ sọ fún ọ pé owó máa lọ ọ̀dọ̀ sísá lágbájá, gókìpà ní o, tó bá lọ sọ́dọ̀ ẹ̀sìn ó máa gbé pamọ́, kò ní fọ́lọ́run ní tiẹ̀. Owó àdẹ̀ tó sá fún torí tẹ̀yìn bá ti kùn láti sàǹdà mẹ́wàá tiẹ̀, tight with tight o. Ẹ̀dá ọ̀rọ̀ eré ni, bóyá ọ̀rọ̀ tó tọ́ bó jẹ́ nínú
A kàn wá dúró lórí ọ̀rọ̀ salary lásán nìkan.
Salary nìyẹn.
Ẹ bá tẹ̀síwájú.
Ẹ ṣe ká mú topic mi.
Lára àwọn ìpinnu náà ni.
Ìpinnu láti ṣe ìpínyà pẹ̀lú àwọn ọ̀rẹ́ búburú, òun ló jẹ́ kéèyàn láṣì lọ́dún yìí. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn èèyàn kan wà lórí fóònù yẹn, wọn ò wúlò fún ẹ, wọn ò ṣàánú ẹ, wọn ò lè pè wọ́n kán dànù, delete wọn dànù. Ìpinnu láti ṣe ìpínyà pẹ̀lú ọ̀rẹ́ búburú. Ọ̀rẹ́ ẹlòmíì, ẹjọ́ náà jọ ń tó wọn, àjọ gbàdúrà wọn, àjọ gbààwẹ̀, wọn ti ṣe kíní kan sáà. Mọ ìlọ́tọ̀ ìbò ni mo ti ní lágbà tó di àná, ìlọ́tọ̀ mo ti sọ kó lórí fóònù mi, kò sí nǹkan tí mo fẹ́ fi wọ́n ṣe. Ó kàn jẹ́ kí fóònù mi kó heavy lásán ni. Láti January December, wọn ò pè mí, bí ò pè wọ́n, kí ni wọ́n wá lórí fóònù mi fún? Ẹ ṣàkó wúlò ń bẹ́ẹ̀. Ẹ jẹ́ nígbà tó bá delete àwọn kan kúrò ń bẹ́ẹ̀, àwọn èèyàn gidi á wọrí fóònù ẹ, àwọn ọ̀rẹ́ ọmọ tí ó ń ta kúlù. Ẹ ṣàwọ̀ tí ì pinnu. A gbọ́dọ̀ pínyà. Ó ní fi ọ̀rẹ́ rẹ hàn mí kí n fi ọ̀rẹ́ màá dẹ̀ sọ̀rọ̀ èèyàn tó jẹ́. Ẹ mọ̀ pé ọ̀rẹ́ burú máa bàwẹ̀rẹ̀ jẹ́. Ó ní ọ̀rẹ́ tí mo bá mọ̀ mọ́ yóò ní ṣe pẹ̀lú ọ̀la. Tí n bá mọ ọ̀rẹ́ tẹ́ jọ rìn, má sọ̀ láyín. Ẹ ní mi ní àti máa gbọ̀n báyìí. Tí n bá mọ ọ̀rẹ́ yìí bẹ́ẹ̀, á wòlíì ọ̀rẹ́ mi lélẹ́yìí o, máa dẹ̀ máa sọ bẹ́ẹ̀ ṣe máa jẹ́, because ọ̀rẹ́ ní í ṣe nǹkan mẹ́ta ló ba ayé èèyàn jẹ́. Ẹ jẹ́ sáré sọ.
Ó yá, à ń gbọ́.
Ẹ ṣe máa kálí a máa gbọ́dọ̀ pín yà. Number one, béèyàn bá ṣe ọkọ fẹ́ tàbí ṣe aya ní, ó máa struggle kù ni. Ẹ sà, ẹ wo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta gẹ́gẹ́ bí ẹ̀yin ọ̀jọ̀gbọ́n, ẹ rí i pé nǹkan mẹ́ta ní ayé ènìyàn ó finish èèyàn. Téèyàn bá ṣe ọkọ fẹ́ tàbí ṣe aya, ó ní ẹni tó rí aya rere fẹ́, orí èyí tí wàá rí aya rere fẹ́ ńkọ́, kò rójú rere Ọlọ́run. Ẹ ti lọ. Number two, téèyàn bá ṣe ọ̀rẹ́ ní, òsì kẹgbọ́n, òsì pa ọ̀rẹ́ sà, àìmọye ọ̀rẹ́ tó pa ọ̀rẹ́, àìmọye ọ̀rẹ́ tó bá yé ọ̀rẹ́ jẹ́. So téèyàn bá ti ṣe ọ̀rẹ́ ní, ó máa máa struggle ni, torí pé ìwọ ló ń sọ̀rọ̀ ẹ fún, kò sọ tiẹ̀ fún ẹ. Ẹ lè jọ sọ́kà ọ̀rẹ́, jájọ gbàdúrà, jájọ lórí òkè. Ẹ ní nǹkan gidi gan tó ṣe pàtàkì tẹ́lẹ̀ jọ ṣe ju pé ẹ lọ bá. Number three, téèyàn bá sì jọ̀wọ́, téèyàn bá ṣe ẹ̀sìn gbà tí kì í ṣe ẹ̀sìn àyànmọ́ ẹ̀, kò lè yọ lára ẹ̀. Three things tó ń bá yẹn jẹ́ láyé nìyẹn.
Àánú Ọlọ́run lè sọ̀rọ̀ lórí pé èèyàn ṣe àwọn nǹkan ṣe, pàápàá jùlọ lórí ọ̀rọ̀ ẹ̀sìn, torí gbàtà délé ayé la mọ̀ pé ibi ìbànú bí mi sí, ibi ni mo wà.
Ọlọ́run ti wá ní ẹ̀sìn tó ní kálukú wa máa ṣe. Ó ti mọ̀ pé tí ọmọ yìí bá ń lọ sí chọ́ọ̀chì yìí, á jẹ́ èèyàn. So that's why tó yẹ pé èèyàn gbọ́dọ̀ mọ ọ̀lọ́ Ọlọ́run. Olúwa, chọ́ọ̀chì wo ni kí n máa lọ? Ẹ ti ọ̀rọ̀ sáńgà tí mo sọ, irú ọ̀rẹ́ wo ló yẹ kí n ní? So tí èèyàn ò bá ti ṣe àwárí nǹkan mẹ́tẹ̀ẹ̀ta ẹ nínú ìwé Exodus 33 from 13 to 18, tó nígbà tó débi kan, ó ní, "Olúwa, bí ojú rẹ ò bá ní bá wa lọ, má jẹ́ ń lọ o," torí mọ̀ pé wàhálà wà lójú ọ̀nà. Pàtó máa dé pàṣẹ 18, ó ní, "Olúwa, fi ògo rẹ hàn mí." Àdúrà Mósè nìyẹn o. Torí pé àdúrà yẹn ló máa ń gbà, tó ló ti pàdánù 80 years without achieving anything. Ó wá gbàdúrà, Olúwa, bí ìyẹn ni pé láti mọ ọ̀nà Ọlọ́run, ó tún nílò orí ọ̀fẹ́. Bí mo bá rí orí ọ̀fẹ́ ní ojú rẹ, fi ọ̀nà rẹ hàn mí, so that ọ̀nà mo ti rìn nínú ọ̀nà 80. Ó sọ fún Abraham ní 99 pé, "Abraham, rìn níwájú mi kí o sì pé." Yẹn ni pé for that ọjọ́ tó ti ń lò yẹn, kò pé níwájú Ọlọ́run.
Ó ti waste ẹ̀.
So ẹ wo ìpinnu báyẹn.
Lẹ́yìn ìgbà ló ṣe tó fún lọ́mọ. So ńgbà tí Mósè ń gbàdúrà yẹ, àdúrà ìbẹ̀rẹ̀ ọdún òun làwa ń gbà lọ́dún. Lúwa, má jẹ́ rìn ní ọ̀nà ọlọ́nà. Ẹlòmíì ẹ kó máa ta nǹkan olómi, ó lọ ń ṣiṣẹ́ gateman, ó máa ibẹ̀ ló máa parẹ́ sí. Ẹlòmíì ó dàbí ọ̀rọ̀ ẹnìkan, ó wá dá mi, ó bá mi lórí rédíò, "Daddy, ẹ pray fún mi, I'm a banker, I'm a kìnìkan." Ṣe ó ṣáà complain. Mo ní banker, banker mi mọ́ rí o. Mo ní the Lord say something to me. Ó ṣàyè sọ̀rọ̀, mo gbọ́rọ̀ yìí lórí rédíò. Mo ní àmọ́ I want to tell you, so fẹ́rìn lọ́nà Ọlọ́run, ẹ lọ́ máa ta èédú. Ó ní ó kọ́kọ́ pa fóònù.
A ní kò máa fi tie àti shirt ta ìlú.
Ó pa fóònù pè mí ìgbà tí mi ò ní nǹkan gbà lọ́wọ́ pàtó débi jọ́kẹ́ tó pé bẹ́ẹ̀ sà, mo fẹ́ gbọ́rọ̀ ẹ dáadáa. Mo ní lọ́mọ wàá fún ní package ni, wàá dé táì, wàá pack ẹ̀ sínú báàgì, má lò láìlọ́n, wàá ra báàgì fẹ́yọ̀ tó light báyìí, wàá kó sí ẹ̀ sà. Bí mo ti ń sọ̀rọ̀ lé ní ọdún kẹta ni ó ti dẹni tó ń kó èdè lọ sílùú òyìnbó nígbà tó padà sójú ọ̀nà ẹ̀. Ṣùgbọ́n ó rò pé kóun banker yẹn ló máa lọ, ṣùgbọ́n wà tó pinnu pé òun máa tẹ̀lé ọ̀nà òun láyé, ó ti jẹ́ èèyàn báyìí. So a gbọ́dọ̀ pinnu láti pínyà pẹ̀lú èèyàn búburú. Èèyàn ọ̀rẹ́ èèyàn búburú ó ń ba ìwà rere jẹ́ o. So tá a bá pé àwọn tá à ń bá lọ́dún tó kọjá náà, àwọn náà látún jókòó tì kí náà fún wa ọ December, kí náà fún ẹ, èyí ló fún ẹ pé kò fi sọdún nothing, o tún jókòó tì wọn. O gbọ́dọ̀ pínyà pẹ̀lú wọn, kó wá ojú Olúwa láti fi ọ̀rẹ́ tó máa ní ọ̀.
Ẹ jẹ́ ká lọ sórí ìtọ́rí ọ̀rọ̀ ti ọlọ́kọ àbí òṣọkọ, ẹni tó ti ṣe ọkọ fẹ́ tàbí tó ṣìyàwó fẹ́, ṣé kò sí oore ọ̀fẹ́ ẹ̀ pé ẹni tó ṣiṣẹ́ gbà, oore ọ̀fẹ́ wà fún irú ọkùnrin tẹ́ sọ́nsìn, Ọlọ́run darí ẹ̀ padà, àbí ẹni tó bá jẹ́ pé ó ti ṣe ọ̀rẹ́ ní, tó bá jẹ́ family ẹ̀ lọ́rẹ́ ẹ̀ tó yẹ kó dẹ̀ ń kóbá, ọ̀nà wo ló fẹ́ fi pínyà, ẹbí ẹ̀ àbí bóyá tọkọ tìyàwó?
Ẹ̀sà ó kú sọ́wọ́ orí ọ̀fẹ́.
Oore ọ̀fẹ́ nìyẹn.
Àtàdúà.
Dáná ọ̀rọ̀ ẹlẹgbẹ́ ẹ̀yà ara ilé wọn ti yànnà náà bíi méje fún wa. Ẹ má jẹ́ kí a stress, ká má fún bàbá ní, ká má kó bàbá ní ìpapámọ́ra jù. Ẹ jẹ́ ká dá dúró lórí méje yẹn. Bóyá níjọ́ míì tó bá tún wá, wọn á darapọ̀ mọ́ wa. Ẹ jẹ́ ká wá ṣe báyìí. Ó ní pé kò sí nǹkan tí ó ní bẹ̀rẹ̀ tí kò ń lópin. Ilé ayé wa gan ó ní bẹ̀rẹ̀. Ọlọ́run ọba gan òun lọ́ba ìbẹ̀rẹ̀, òun lọ́ba ìparí, the beginning and the end. Ẹ jẹ́ ká wá wò báyìí pẹ̀lú nǹkan tá a sọ yìí, kò ní ṣaláì má ní nǹkan ṣe pẹ̀lú Ọlọ́run. Àkórí wa jẹ́ ní pé kí ni Ọlọ́run sọ nípa ìpinnu, wípé tí ò bá ti sí, tó bá ti padà sójú ọ̀nà, kò sọ́nà ni ó túmọ̀ sí.
Àbí kó padà ọ̀nà tí ọ̀pọ̀lọpọ̀ wa ní ọ̀rọ̀ ègbé ni, àfi ká padà máa yí tàn padà láti tẹ̀sí ọ̀nà Ọlọ́run. Mo sọ fún mi pé Mósè béèrè, fi ọ̀nà rẹ hàn mí.
Gẹ́gẹ́ bí adarí.
Bẹ́ẹ̀ adarí nìyẹn o. Bẹ́ẹ̀ náà ni àdúrà yẹn ní í ṣe pẹ̀lú gbogbo ẹnì kọ̀ọ̀kan wá tàjọ ń gbẹ́tò ilé ní. A gbọ́dọ̀ bí Ọlọ́run, Olúwa, fi ọ̀nà rẹ hàn mí.
Ǹjẹ́ ó ṣeé ṣe ká pe ọ̀nà sí ojú ọ̀nà orílẹ̀-èdè Nàìjíríà lọ́wọ́ tá a wà báyìí?
Ìbéèrè náà ti bẹ̀rẹ̀.
Torí ẹ̀yin gbogbo àwọn ìránṣẹ́ Ọlọ́run, wọ́n ti gbàdúrà, wọ́n dẹ̀ ti rí nǹkan tó máa ṣẹlẹ̀ ní ọdún yìí. Ǹjẹ́ ó ṣeé ṣe kí àwọn fọ̀nà rẹ̀ hàn míì ká dá padà sí orílẹ̀-èdè Nàìjíríà?
Ó ṣeé ṣe.
Ọ̀nà wọn náà lè gbà?
Bí ìlú ìbára àánú gbà.
Ẹ bá tàn mọ́lẹ̀ sí.
Ṣe ń pọ̀ orílẹ̀-èdè Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni.
Bíkọ́ bí ìbá ṣe pé Ọlọ́run wà lórílẹ̀-èdè yìí, Nàìjíríà ti tán o. Bí kì í bá èmi mọ̀ nínú mi pé Ọlọ́run wà ní Nàìjíríà yìí, because àwọn tó ń ṣẹlẹ̀ sí other country kékeré ní tiwa yìí, ṣùgbọ́n torí pé àwọn èèyàn mímọ́ wà nílùú yìí, so àwọn èèyàn tí ó ní ọkàn ìsìn sí Ọlọ́run ju òyìnbó lọ, wọ́n wà lórílẹ̀‐èdè. So Ọlọ́run dẹ̀ kì í da àwọn ọmọ ẹ̀. That's why a gbọ́dọ̀ dákẹ́ àdúrà. Àdúrà wa ó gbọ́dọ̀ tún lágbára sí i lórílẹ̀‐èdè, because Ọlọ́run ti sọ fún wa láti òru wípé ẹ gbàdúrà fún orílẹ̀‐èdè yín o, kí n lè fún yín ní sinmi. So Ọlọ́run ti sọ̀rọ̀ pé ká gbàdúrà.
Ó ti sọ̀rọ̀.
Ìyẹn ni pé ṣé mo fẹ́ lọ sásọ̀rọ̀ kí lọ bá wọn sọ̀rọ̀ ni àbí kí ni kan bọ̀? Nínú àdúrà mi, ó lè bá wọn sọ̀rọ̀ lásọ̀rọ̀ kí. Nínú àdúrà mi, ó lè bá wọn ní State House. Mi ò lè má lò rẹ̀ fẹ́ láti débẹ̀, ṣùgbọ́n true nínú àdúrà tí mò ń gbà, táwa náà ń gbà, nǹkan lè change. Èmi dẹ̀ mọ̀ pé ó máa change lọ́dún yìí.
Àmín, àmín. Nǹkan máa change, ìyípadà rere ó máa dé bọ́ orílẹ̀-èdè Nàìjíríà.
Ah, ní Ọlọ́run ti sọ bẹ́ẹ̀. That's why àní dákẹ́.
Àní dákẹ́ àdúrà.
A máa gbàdúrà.
Àní jẹ́ kó sú wa, àní jẹ́ kó rẹ̀ wá. Ẹ má gbàgbé nínú ìfáàrà mi tí mo sọ, mo ní bàbá Adébóyè, olórí ìjọ ti Redeem, ìjọ Ìràpadà, ó sọ nípa ká gbàdúrà fún àwọn adarí. Bàbá náà tún ti ń sọ ń sìn wípé a lè má lè dé Aso Rock, a lè má lè dé Senate Àti State House, gbogbo ẹ̀.
House. A lè débẹ̀ náà a lè
Ṣùgbọ́n nínú yàrá wa, a lè débẹ̀ lórí eékún wa.
Bẹ́ẹ̀ni.
Gẹ́gẹ́ bí ìjọ ẹ, lára ọ̀rọ̀ tí wọ́n dẹ̀ tún sọ náà pẹ̀lú nǹkan tí bàbá sọ, mo fẹ́ fi béèrè béèrè báyìí: ǹjẹ́ ó ṣeé ṣe kí gbogbo àwọn adarí ẹ̀sìn kí wọ́n kóra wọn jọ pọ̀, kí wọ́n bóyá máa ní ọjọ́ kan tó máa fi wá ojú Olúwa, torí wọ́n ní àwọn ọba lọ sójú ogun?
Ó ṣeé ṣe, kò dẹ̀ tún ṣeé ṣe.
Lọ́nà wo?
Fine. Àwọn bí tó lè yí sí fún ẹ̀pọ̀ oníkálukú ló ti ní ẹ̀yàmẹ̀yà. Bóyá tí Ọlọ́run bá tọ́ àwọn CAN tàbí Pentecostal tàbí àwọn other group tí wọ́n jẹ́ Christian group, Ọlọ́run lè mí sí wọn bọ̀ pé kí gbogbo pásọ̀ wa kóra jọ pọ̀ nílùú ibi tí ìlú délé ni kò ṣeé ṣe o. Bọ̀ nípa bóyá àwọn Christian Association of Nigeria, tọ́lọ́n bá tọ́ wọn, Pentecostal tọ́ wọn, lè kóra wọn jọ pọ̀ wípé ẹ jẹ́ á gbàdúrà láìsí ẹ̀yàmẹ̀yà, pẹ̀lú ẹ̀ pé nínú CAN, Kérúbù wà ńbẹ̀, Sẹ̀lẹ̀ wà ńbẹ̀, Anglican, Pentecostal, kìnìkan wà ńbẹ̀, àwọn tí wọ́n lè jọ ṣe papọ̀ bọ̀. Kì í ṣe gbogbo lórí ẹ̀sìn ló wà nínú CAN tàbí nínú Pentecostal. So àwọn yẹ tí wọ́n lè àti àwọn other organization náà tí wọ́n jẹ́ Christian group, wọ́n lè parapọ̀ láti gbàdúrà. Ọlọ́run dẹ̀ ń gbọ́, torí mo ń sọ nǹkan lẹ́ẹ̀kan, àánú wà lórílẹ̀‐èdè yìí o. Àtó bẹ́ẹ̀. Ohun tí ọ̀tá pinnu fún ìlú yìí, bí ò bá ń ṣe pé àánú Ọlọ́run, kò sẹ́ni tó máa lè jókòó. Bọ́ọ̀lù mi àti ń jókòó tá à ń wọra wa yìí, ẹ bá ń jókòó báyìí, kò sí kan tá a bẹ̀rù ara wa báyìí. Ẹ́ Ọlọ́run, ó yẹ ká tún máa padà dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó sì ń gbọ́ àdúrà nílùú yìí.
Tó wọ́n ní pé Ọlọ́run ọba tó ń gbọ́ àdúrà, òun náà la kó máa tẹ̀síwájú láti máa pè. Wọ́n ló mú mi rántí orin kan tán ní pé yìnyín yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà, ògo yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Wọ́n ní ní gbogbo ọ̀nà òun lọ́pẹ́ dẹ̀ fi yẹ fún ọba. Òun náà ni ọba tí ìyìn kúkú yẹ fún. Ìyìn yẹ Ọlọ́run ọba wa ní gbogbo ọ̀nà pátápátá. Mo rántí kan ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Ẹ yẹ kí n délé sílẹ̀ agbára náà ti bá padà dé. Ètò Ká Sálàyé ṣì ń tẹ̀síwájú. Ètò àbá padà dé ń sìn, àwa fi ṣe kíni, àfi kásẹ̀tì ńlẹ̀. Ẹ kú ìjókòó, ẹ sì kú kalẹ̀, ẹ kú ìfẹ́ tẹ̀ ní sí wa.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn. Yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Gbogbo ojú tó ń wò wá lórí Kaftan TV, amóhùnmáwòrán wa, ilé iṣẹ́ tó gọtí ọ, ojú yín ò ní fọ́, etí yín ò ní di, ọwọ́ wo máa ya, ẹ̀ máa máa rí tajé ṣe. Kaftan TV, lókè lókè ní ọwọ́ a máa ya, ẹsẹ̀ a máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe, ọwọ́ a máa ya, ẹsẹ̀ a máa ya, a máa rí tajé ṣe, a máa rí tajé ṣe.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Tó ẹ wọ káàbọ̀ padà sórí ètò Ká Sálàyé. Ẹ dákun torí Ọlọ́run, kẹ́yìn kan kún mú pè mí pé ẹ fún mi ní nọ́mbà bàbá o. Ṣẹ́rí mi lè wà, èmi wọ́n sọ pé àwọn kan gé ẹ goli ni wọ́n, goalkeeper àbí gatekeeper ni wọ́n. Ẹ mọ́ béèrè nọ́mbà bàbá lọ́wọ́ mi. Ẹni tó bá máa béèrè nọ́mbà bàbá lọ́wọ́ mi, mo fi Ìdánwò ráńpẹ́ fún àwọn akẹ́kọ̀ọ́ mi nílé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ní ilé ìjọsìn tí mo ti ń jọ́sìn. Mo ní ní 2024 kán jẹ́ ká léra wa léré, torí tí mo sọ bẹ́ẹ̀ ni pé oníjọ́ kan, olùṣọ́ àgùntàn wa níta ló ti ka Bíbélì láti Genesis dé Revelation rí. Àwọn tán dìde nílé ìjọsìn ìjọ náà, ìjọ tí mo ń lọ kì í ṣe ìjọ kékeré o. Ní àwa tá a wà ní ìsìn níjọ́ yẹn, mi ì yí ọrùn sẹ́yìn torí kán má lọ sọ pé mo ń gbé borùn, ṣùgbọ́n níbi tí mo jókòó sí, àwa tá a wà níwájú ibi tá a jókòó sí dé tó wà níwájú mi, mi ò rò pa tó mẹ́ta. Mẹ́mbà chọ́ọ̀chì sì rí ó lé pé 500 to 1,000. Mi ì fẹ́ níjókòó ẹ̀kan nílé ìjọsìn. Mo wá ní kí gbogbo aká ṣe kinní kan láti January 1 pé ìwé mélòó ni Bíbélì ní? Wọ́n ní 66 books. Ẹ jẹ́ ká pín, àfẹ́ kà tán ká tó dé June. Ẹ béèrè lọ́wọ́ mi náà, béèrè lọ́wọ́ yín. Gbogbo wọn bá ń garùn báyìí pé kinní kan. Mo ní nǹkan tó dùn ni bàbá ti sọ́ọ̀sìn ara ìpinnu ìkànnì yẹn láàrin èmi pẹ̀lú yín. Ẹ tó bá fẹ́ pè mí pé òun fẹ́ bá bàbá sọ̀rọ̀, mo fẹ́ mọ ibi tó ka Bíbélì dé. Tó bá sì pè mí, kó sọ nǹkan tó ti kà, nǹkan tuntun tó rí mú jáde ẹnu Bíbélì. Ìyẹn ni assignment wa ní 2024 lórí ètò Ká Sálàyé. Tó bàbá ṣì wà ń bí o pẹ̀lú mi, bàbá, jẹ́ ká tẹ̀síwájú báyìí pẹ̀lú àwọn àlàyé tẹ̀ ṣe sílẹ̀. Ìpinnu, èèyàn ló ń ṣèpinnu, èèyàn ló ń ṣèlérí. Ọlọ́run ọba ó ti ní ìpinnu rere fún wa, ó dẹ̀ ń ṣèlérí, ọ̀nà kan ló mú ìlérí ṣẹ. Ǹjẹ́ ó ní ọ̀nà téèyàn lè gbà? Torí gbogbo àná la kan sọ pé a lè ṣe é. Ǹjẹ́ ó lọ́nà téèyàn lè gbà láti jẹ́ pé ìpinnu tó ṣe ó lè mú wá sí ìmúṣẹ?
Pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run, orí ọ̀fẹ́ ni. Mósè náà béèrè fún orí ọ̀fẹ́ láti rìn.
Ẹ Mósè nìyẹn nu Bíbélì nìyẹn.
Òun náà ni Àwa náà gbọ́dọ̀ béèrè fún orí ọ̀fẹ́ ni, because ìpinnu láìsí orí ọ̀fẹ́ kò ní nǹkan tó fẹ́ ṣe.
Ṣáwọn èèyàn láyé òde òní.
So àwa náà gbọ́dọ̀ béèrè fún orí ọ̀fẹ́ láti lè ṣe é, because kò rọrùn.
Kò sí nǹkan tó láti lè ṣe dáadáa.
Inú ayé làwà tó kún fún onírúurú, so aláti béèrè pé orí ọ̀fẹ́, ìpinnu tí mo ṣe kí n lè mú ṣẹ, Olúwa fún mi ní orí ọ̀fẹ́. Ọlọ́run dẹ̀ máa fún wa. So a gbọ́dọ̀ béèrè fún orí ọ̀fẹ́.
Orí ọ̀fẹ́.
Orí ọ̀fẹ́, gbogbo tẹ̀mí ṣe láyé is by grace.
Orí ọ̀fẹ́.
Orí ọ̀fẹ́.
Orí ọ̀fẹ́ yàtọ̀ sí àánú.
Ọ̀rẹ́ ẹ, orí ọ̀fẹ́ yàtọ̀ sáànù.
Ó yàtọ̀ sáànú.
Bí yẹn bá rí orí ọ̀fẹ́ ló gan gbà ló máa tó ráàánú gbà.
Ṣe ti gbọ́ báyìí? Ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè lọ́wọ́ bàbá, mi ní kẹ́ ẹ pè wọ́n, mi lè fún yín nọ́mbà wọn torí ọwọ́ bàbá gan kún. Ìbéèrè tẹ́ bá fẹ́ béèrè, ẹ fi ṣọwọ́ sórí 09057012081. Kí n pè lẹ́ẹ̀kan sí i, ó dáa náà. Wọ́n ti fi hàn yín lójú móhùnmáwòrán. Bẹ́ẹ̀ bá tètè rí kọ, ẹ yàwòrán ẹ̀, ẹ snap ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni à ń tẹ̀síwájú lórí ètò Ká Sálàyé. Bàbá, akọ́kọ́ fẹ́ kí n pé adúpẹ́ tá a pè ń tẹ́ jẹ́ wa.
Ẹ ṣé, Ẹ ṣé mà.
Àjíǹde ara máa jẹ́ sà. A máa rí yín bá ẹ pẹ́ fún wa pẹ́pẹ́pẹ́. Mo máa sọ kinní kan, mo ní mi ì tó gbàdúrà fún yín, ṣùgbọ́n máa sọ new level, more anointing, New glory, New success, higher level lórúkọ bàbá àtọmọ Lórí ètò Ká Sálàyé, àwọn ìránṣẹ́ Ọlọ́run tó bá wá, a máa ní kán ṣàdúrà fún wa lórí ètò Ká Sálàyé fún Kaftan Television.
New glory. New success. Àtẹ̀yìn náà wà. God bless you.
Àwọn òṣìṣẹ́ ibẹ̀ pátápátá, a fẹ́ gbọ́ àdúrà kó tó di pé àkásètò ńlẹ̀ pátápátá.
Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, Gbogbo ẹ jẹ́ n gbà lọ́nà mẹ́ta.
Kábíyèsí.
Gbogbo ẹ̀yin tí ẹ rí mi wò lónìí, ọdún 2024, ẹ ò ní jáde lófo.
Àmín.
Mo gbàdúrà fún iléeṣẹ́ yìí lórúkọ Jésù, ògo rẹ̀ kó kárí ayé. Àti gbogbo àwa tí wọ́n àwọn òṣìṣẹ́ inú iléeṣẹ́ yìí, lórúkọ Jésù, ẹnikẹ́ni nínú yín kò ní di ìbàjẹ́. Lọ́dún yìí, a ò ní gbẹ́nikẹ́ni gbè. Ó dẹ̀ ti rí bẹ́ẹ̀. Jésù Olúwa wa.
Àmín. Ẹ ṣé púpọ̀. Ẹ̀yin aráalé, ọ̀rọ̀ lẹ ti gbọ́ láti ẹnu bàbá yìí. Wọ́n ti gbàdúrà fún yín, wọ́n gbàdúrà fún àtàwà nílé iṣẹ́ yìí náà pẹ̀lú àṣẹ Ọlọ́run Elédùmarè. Àwọn bàbá tó máa wáyè láti wá bá wa sọ̀rọ̀ bóyá ní àkókò àwẹ̀, Easter period yẹn, Lent, bóyá máa pè wọ́n wá kán wá bá wa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lórí ètò Ká Sálàyé ni àbí Kaftan Television. Á pè wọ́n láti wá bá wa fọ̀rọ̀ jómi tó rọrọ̀ lórí ètò lónìí. Ànírìnjò báyìí lọ. Àdúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín wípé ń tá gbé kalẹ̀, ẹ bá wa fìfẹ́ jẹ́ lónìí, ẹ kò ní pa wá lórí. Iṣu ọmọ àjìnà fún gbogbo wa pátápátá. Ẹ̀yin tẹ́ ń ṣèkómọ lénìí tàbí tẹ́ ń ṣe ọjọ́ ìbí lónìí, ẹ̀wọ̀n ayọ̀ kò ní tán lọ́ọ̀dẹ̀ ẹnì kankan nínú gbogbo wa. Adéjọkẹ́ fẹlẹ́ ṣe lọ lórí ètò Ká Sálàyé títí ọjọ́ mìíràn tẹ́ máa bá mi pàdé. Mo sọ lẹ́ẹ̀kan sí pé Happy New Year.
Àwọn bàbá wa mọ́nímọ́ní, àwọn bàbá wa mọ̀ọ̀yàn-mọ̀ọ̀yàn, wọ́n lọ wọ́n bọ̀ nínú òwe wa pé iṣu atẹnumọ́ràn kì í jóná o. Ó dé wá fún Kaftan TV Yorùbá pẹ̀lú ètò kan, ètò kan, ètò àtàrà níkànnì Kaftan TV Yorùbá. Ká Ṣàlàyé, ká ṣàlàyé, ká ṣàlàyé ní ìkànnì Kaftan TV Yorùbá. Ètò yìí yóò máa wá sójú mọ́ọ̀máwòrán yẹn lẹ́ẹ̀mẹ́ta lọ́sẹ̀ láàrin agogo 12 ọ̀sán sí aago 1 ọ̀sán ní gbogbo ọjọ́ ajé Monday, ọjọ́rú Wednesday àti ọjọ́ ẹtì Friday pẹ̀lú ọmọ yẹn Adéjọkẹ́ Bákàrè. Ká Ṣàlàyé, níbi tí a ti máa pẹ̀kẹ́ lu àwọn onírúurú ohun tó ń ṣẹlẹ̀ láwùjọ wa fún ìgbádùn yẹn. Fún àlàyé, ẹ kàn sí wa lórí Ká Ṣàlàyé. Àlàyé ní bàbá ọ̀rọ̀.